Tútọ̀ díẹ̀ lọ́ fi gbàyàwó mọ́ ẹ lọ́wọ́. Pẹ̀lẹ́ onímọ̀ iye obìnrin lọ́bì lọ́wọ́ àwọn ìyàwó mi. Bóyá wọ́n value mi àbí wọ́n value.
Tẹ́ bá gbọ́ gbogbo voice note tó lórí burúkú yìí tó ṣe sí bíbá yìí, ó lọ bí ilẹ̀ bí ẹni ni olórí burúkú aláyé rádaràda.
Lọ́bì ọkàn ibo ni ìyàwó ẹ wà?
Ṣẹ́ ń gbọ́?
Ibo ni ìyàwó ẹ wà? Where is your
Olórí burúkú olórin pàjáwìrì, sólórin lélẹ̀ ẹ́? Ṣé olórin lélẹ̀? Ó ayé ń wú ẹ láwò sunkún, ó dẹ̀ ń wo rẹ̀ láwò rẹ̀ rìn, wèrè olórin. Wo ẹ wò. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n ti pa, wọ́n ti kú, láìlò, láìlò, láìlò lọ́lọ́ pa sábọ̀ sí.
Ṣé ń gbọ́?
Ìwọ Làǹdẹ̀, ìwọ tó mọ iye obìnrin tóbìnrin fi ẹ́lẹ̀ lọ́bẹ̀ lómi, ìwọ tó mọ iye obìnrin tó fúyàwó ẹ̀ dọ́gba.
Tó o bá fẹ́ fojú sunkún gbogbo nǹkan tó ní láyé ẹ, tó o bá ti ń sọ̀rọ̀ Portable, má ever mention ọmọ mi. Tí o bá ti ń sọ ọ̀rọ̀, tó o bá ti ń ṣe gbogbo orí burúkú òfò tó àdánù tó wáyé ẹ̀ wá ṣe, má ever mention ọmọ mi, because you don't know the value of a child. So gbogbo èèyàn ló dẹ̀ máa kọ́ ló máa dàbí olórí burúkú bíi titi ẹ. Ìjọ tí o bá fi ẹnu ẹ, mi ní dárúkọ ọmọ ẹ sóyè ẹ torí àwọn ọmọ ẹ ò ṣẹ̀ mí. Ìjọ tó o bá fi orí burúkú ẹnu ẹ tó o fi dárúkọ ọmọ mi, wàá rí pé sàpànà ó máa pa ẹ́ ní ìjọ yẹn. Níwò lórí burúkú ọmọ ẹ, ìwọ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Tọ́ a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì níbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wá, tẹ́ ẹ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Ohun rere létí gbogbo wa ò mọ̀ gbọ́. Ẹ ohun tá a tọ́ ní ká mú wá sí etí ìgbọ́ yín, ẹ má gbàgbé bí àdéhùn tá a bá yín dá pé gbogbo ohun tó bá ń lọ káàkiri agbègbè wa, a ní jẹ́ kí tí yín ó di sí, bẹ́ẹ̀ ni a ní jẹ́ kójú yín fọ́. Òun la tó fi ní ká má déhùn àṣẹ, ká wá mú fọ́nrán wá sí etígbọ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe fún wa, ẹ̀yin náà tẹ subscribe button yín kẹ́ lè má jàǹfààní bá a bá tó ṣe mú fọ́nrán wá sórí ètò yìí.
Burúkú ọmọ mi ìfẹ́ dẹ́ ẹ lóhùn tẹ́lẹ̀ bọ́n tí mo fi fẹ́ dẹ́ ẹ lóhùn ni wípé mo fi gbogbo nǹkan tó fẹ́ jẹ́.
Five na mi sálà.
Ṣé olórin lélẹ̀? Olórí burúkú, ṣé olórin lélẹ̀ àbí blogger olórin, wèrè olórin, àsìdá ẹ̀dá? Gbogbo èèyàn ń wú ẹ láwò sunkún, òun wo rẹ̀ láwò rẹ̀ ni. Ìwọ sọ fẹ́mi pé ẹ ìyàwó bí ìyàwó ẹ léèrè láàrin èmi àti ẹ, sọ pé taná love jù, bí ìyàwó ẹ gangan léèrè láàrin èmi àti ẹ, tí n bá dúró, tí ìwọ bá dúró, ìyàwó ẹ hàn á ti túùsì mi lẹ́rẹ̀ 45 kan tó ronú kàn ẹ́. Tẹ́bà obìnrin kò ní taste, Ọlọ́run ọba ń gbọ́. Tẹ́bà ṣe pé obìnrin ò ní taste, wo gbogbo eyín tó ti dẹ́gìrì yẹn náà, obìnrin dẹ́ ń kiss ẹ̀. Ah, ẹ̀yin ìyàwó olórí burúkú Portable, mo respect yín, ẹ̀ ń mú nǹkan mọ́ra. Ìyàwó ẹ̀ sọ fún mi pé olóko sígbà tẹ́ bá ti lè fẹ́ ṣe nǹkan, tẹ́ bá kiss báyìí, ó máa tún lọ fi brush, àkọ́kọ́ lọ fi brush, àkọ́kọ́ lọ fi fọnu ná. Olórí burúkú, ìwọ tó kì í wẹ̀, ìwọ tó kì í wẹ̀ tí gbogbo ẹnu ẹ̀ tó jẹ́ pé bùtàbùtà. Ah, obìnrin ẹ̀ ní taste o. Sọ̀rọ̀ pé ìwọ ń sọ̀rọ̀ pé Ford, Ford wo ló ní? Gbogbo agolo tó kójọ tí ò tẹyọ̀ kan. Ford tó lórí burúkú tí wọ́n ń pariwo pé sẹ́mi ní Ford, lọ bèrè yẹ́ tèmi ti lo Ford sẹ́yìn, kò ní dáa fún ẹ. Kí sì ní agolo aworo tó kọ́ sí ilé tó kọ́ sí Ṣàngó? Mo ti kọ́ rú ẹ̀ dànù láti 2014, mọ́tò ló máa pa ẹ́. Tí mo ti kọ́ láti 2014, ò ní jèrè. Sáwọn tí ò rọ́wọ́ mú nídìí comedy ló pè mí, ò ní soríire. Ìṣe normal thing kéèyàn ní small issue. Eléyìí tó burú jù ni pé kéèyàn má borí. Mo dẹ̀ borí ogun, kò dẹ̀ ní dáa fún ẹ, ò ní jẹ́yàn. Kí ló dé? Kí mo ṣe fún ẹ? Mi ò mọ yẹ́ẹ̀rí, mo mọ yẹ́ẹ̀rí ni. Tán bá ti bí ẹ dá orin sí studio tó ló fẹ́ wọ̀ yẹn, gbogbo voice note ẹ̀yìn ní post ẹ̀. Studio tó ló fẹ́ wọ̀ yẹn, tó bá ti jẹ́ Portable náà sọ ẹ ọmọ lọ́lọ́mí, ìwọ wọ studio yẹn, gbogbo fídíò ẹ tó wà lọ́wọ́ mi ibi tó ti ń ṣe wárápá, tí n bá ti post gbogbo ẹ̀, kó má dà fún mi. Ìwọ lórí burúkú onípara wárápá yìí, olè onímọ̀rúwá, thief. Gbogbo bí mo ṣe ṣètò Ọlọ́run, ẹ lè rí record olè nínú mi. Olórí burúkú ẹlẹ́wọ̀n, olè ajímọ́rúwá. Tán bá bí ẹ̀dá wọ studio yẹn, gbogbo bí tó ti ń ṣe wárápá, tí n bá ti post ẹ̀, kó pè mí lọ́mọ àlè, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Láǹdẹ̀, ìwọ ló kàn láàárọ̀ yìí o. Láǹdẹ̀ ọmọ ọ̀dẹ̀. Iṣẹ́ Slim Jendor ò ń ṣeré.
Èmi fẹ́ lórúkọ yẹn wà á la ṣẹ́ sí nǹkan àdẹ̀fẹ́ yóò bá bẹ́ẹ̀ sí mi, má lọ bẹ́ẹ̀ sí mi o. Bá pàdé wọn náà wọn máa ṣẹ́ sí nǹkan, á máa ṣẹ́yàn sí nǹkan, àwa la máa ń sọ̀yàn sí nǹkan. Ẹgbẹ́ kí ló fẹ́ ṣe? Ẹgbẹ́ olórin kò ṣe ọ̀gbẹ́ni. Má bẹ́ẹ̀ sí mi o, wọ́n náà wọ́n ìsàláwo. Wàá ṣùrù balẹ̀ o, káì káì. Sọ pé kí ni mọ́là sọ pé káì wàláì dán uban ka ṣe é kì yàrá dán kutu kutu bòrò wá. Láńdẹ̀ ìwọ.
Ìwọ ò ń ṣe nǹkan ṣe nǹkan táùtù nìwọ. Mo mọ̀ pé ò kì í ṣe artist, ó dẹ̀ ń ṣe olórin, blogger ni ẹ́, sóyí ẹ, ó dẹ̀ ní brain tó yẹ kó dẹ̀ máa tún fọpọlọ kó fi máa mú blogger yẹn kó lè pẹ́ lọ́wọ́ ẹ̀. Bọ̀ orí burúkú òun ló ń ṣe káàkiri. I will not talk too much with you. Portable, tán bá ti bí ẹ̀ dáa, ìwọ ṣe orin yẹn. Tí mi bá ti jọ ẹ́ lójú, kó pè mí lọ́mọ àlè. Tí mi bá ti ọmọ òun fọmọ tèmi òun fi ń compare wo. I don't want to mention your pikin because àwọn ọmọ yẹn wọn ò ṣẹ̀ mí. Ó ti yẹ àwọn ọmọ ẹ wọn ò ṣẹ̀ mí. Ọlọ́run adẹ́sànú wọn, wọn á jẹ́ èèyàn, wọn ò ní ya ìyàkuyà tí wọ́n yá ẹ̀. Ìwọ tó ń sọ pé tó bá ṣèkà ọmọ ẹ ṣèkà sóríire ló ń ṣe yẹn, òun sòsì, òun fòsì ṣayọ̀. Ọlọ́run á jẹ́ káwọn ọmọ ẹ.
Olóṣòjẹjà ó jẹran, ó gbé lọ bẹ́ẹ̀ lómi, ó lọ dọ́ lómi. Ìyàwó làǹdẹ̀ o, ẹwà wo làǹdẹ̀ o, làǹdẹ̀ ọ̀dọ́dẹ̀, làǹdẹ̀ bọ̀dọ́dẹ̀, dàgìnì dàgìnì bọ̀dọ́dẹ̀, làǹdẹ̀ bọ̀dọ́dẹ̀.
Má wọrí.
Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbálá ayé, ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, kí ni ẹ̀yin náà rí sí fọ́nrán tẹ́ wò tán nísìnyí? Ah, ẹ̀yin èèyàn wa, ntẹ́yin náà bá nílé ròǹgbà tẹ́ fẹ́ sọ, torí igi kan ò lè dágbó ṣe, bẹ́ẹ̀ ni ọwọ́ kan ò lè dágbẹ́rù dórí. Tẹ́yin náà bá ní tẹ́ fẹ́ sọ, ẹ sọ sí àpò fọ́nrán wa, ẹ sọ sí àpò fọ́nrán wa. Ẹ má gbàgbé, ẹ like, kẹ́ share rẹ̀, ẹ jẹ́ kó go far, kókun nílé, kó kàn àlejò, kó kọ ọkùnrin, kó kọ obìnrin. Ẹ wo ibi tá a fi àdàgbà ètò ìsọlẹ̀ sí lónìí rè, bó bá tó ṣe ń lọ, á tó jẹ́ kí ẹ mọ̀ gbọ́. Ire lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí. Ìpàdé wa bí oyin, ó dìgbà.